Orílẹ̀-èdè yìí ò bá ṣe é, tó bá jẹ́ pé nínú ọ̀sà omi ọ̀sà tá a láàbù pa iná, tó bá pẹ́ bẹ̀gẹ́ iná bá ti bẹ̀rẹ̀, àdánwò dé.
Allahu akbar.
Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ o.
Radiyallahu ta'ala ankum.
Àwa náà lẹ́gbẹ́ Lútífù láyé lẹ́gbẹ́ wa, a sì ní ẹgbẹ́ tó jọyìn mọ́ gbogbo àgbáyé oní Tìjàníyà. Eléyìí ò ní kíjọba ìjọba orílẹ̀-èdè kó má wádìí ẹnìkọ̀ọ̀kan tí ń ṣe. Ta ló wà lábẹ́? Ó ń ríran lọ́wọ́, àwọn wo ló ń ràn lọ́wọ́? Níbo ni ìrànwọ́ ti ń wá? Kí ni ìrànwọ́ ń dúró lé lérí? Bíjọba ò bá ṣe é, kí ìjọba orílẹ̀-èdè yìí, mo sì ti sọ fún wọn gbà kan, mo ní wọ́n ní Jonathan ò ṣe dáadáa. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní ni mo wí? Torí n kò sí mbẹ́, n kò mọ mẹ́sẹ̀ ń ṣe é. Èmi wá ní bó bá jẹ́ pé nǹkan jẹ́ 100 tó jẹ́ pé 99 sí ló ṣe tí ò dáa, ẹyọ kan tó ṣe dáa ó ní àìsáyìn gé.
Allahu akbar.
Àbá ti wà nú ogun nísìnyí.
Allahu akbar.
Ọlọ́run sọ̀rọ̀, ẹnìkan ní òun woman right. Ikú tẹ̀yìn ó kú tó ọmọ pé wọ́n bá ti kú wà lìjẹ́ náà lọ ń lọ. Kò síkú tó rọrùn tó láti lè dìfẹ́ǹdì alukuran àbí Bible.
Hayakumullah.
Bá a ṣe wí, bí wọ́n bá sẹ́yìn ẹ̀ lọ́la, ogun ó bẹ̀rẹ̀ lérílẹ̀‐èdè yìí.
Allahu akbar.
Kò ní tàbí tàbí nínú.
Radiyallahu ta'ala ankum.
Ọ̀rọ̀ pé à ń dọwọ́ bonu kọ́, ṣùgbọ́n wọn ìjọba gbọ́dọ̀ ṣètò kó wà nù kọ́sísàn. Tó bá jẹ́ pé èyàn ò rí tí ó fi ta yín mọ́, Ọlọ́run lókùn tí ó fi ta yín. Gbogbo aburú tó bá dé ń bẹ̀ wọn, gbogbo ikú tó bá dé ń gbẹ̀yìn ikú sàyídì ni.
Allahu akbar.
Allahu akbar.
Ẹ má sẹ́ńsọ̀ wá sí yìí o. Àwọn tí wọ́n láwọn ń rìn hòhò, àwọn tí wọ́n dán wò rí Ọlọ́run pa wọ́n rẹ́ ni.
Allahu akbar.
Ọlọ́sìn ní wàmọ́ rabbuka bizalamin Ọlọ́run ní òun ní sábòsí.
lil abidi.
Àwọn míì tí wọ́n dùn sí Ọlọ́run pa wọ́n rẹ́. Àwọn míì ní wọ́n ń bẹ nísìnyí tí wọ́n ń ṣe lábẹ́lẹ̀. Èmi kọ́ ni wọ́n sọ gbígbẹ̀yìn wọ́n sì rí fún yín.
Allah.
Ìwé ìròyìn ni ó sọ ń gbò báyà.
Allahu akbar. La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Àwọn kan ń ṣe géè nísìnyí, ṣùgbọ́n wọ́n ń ṣe lábẹ́ òfin Nàìjíríà, ìlẹ́gà ni. Ìlẹ́gà ló jẹ́ ní òfin tọlọ́hun tànábì. Ìlẹ́gà ló jẹ́ ní òfin ti Ànábì Ìsá ọmọ Màríàmà tó ń jẹ́ Jésù. Ó tún wá jẹ́ ìlẹ́gà ní òfin ti Nàìjíríà. Àrùn eléyìí kò ní, àwọn eléyìí ò ní kinní kan fúnra ara Ọlọ́run ní ó bá wọn jà.
Allahu akbar.
Kì í ṣe pé à ń bẹ̀rù pé kọ́lọ́run ó rárá o, tàbí torí bọ́lá wọn bò bá bá wọn jà, wọ́n máa take Ọlọ́run for granted.
Allahu akbar.
Allahu akbar. Radiyallahu ta'ala ankum.
Ẹ jẹ́ kí wọ́n fi sínú òfin orílẹ̀-èdè yìí kí yìí wọn kó ti di no go area for everybody. Ẹni tí bá wọn ṣe ó ń yọ̀lẹ̀ ṣe ni. Ìjà tó bá fẹ́ dé kó jẹ́ láàrin pẹ̀lú Ọlọ́run ọba ẹ̀. Ṣùgbọ́n bíjọba kan bá lóun sáyìn gé, yóò máa bẹ́nu tàn àgbáyé pò ńlọ́dọ́gún lẹ́ Nàìjíríà.
Allahu akbar.
Gbogbo alájà kò sẹ́ni tí ò ní jagun. Mùsùlùmí ó jagun, Kírísítẹ́nì ó jagun.
Allahu akbar.
Allahu akbar.
Torí tẹ́ ẹ bá ń wo Facebook, tẹ́ ẹ bá ń wo tí gbogbo àgbáyé ń ṣe, níbi tí ajá ti ń fẹ́ ọmọ ènìyàn.
La ilaha illallah.
Tí wọ́n ti ń so igi ajá pẹ̀lú ènìyàn papọ̀.
Subhanakallah.
Tí wọ́n ti ń fún ajá lóòka.
Allahu akbar.
Bẹ́ẹ̀ lẹ́sìn.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni kẹ́tẹ́kẹ́tẹ́ ń lọ kóòtù. Tí ẹ sì ṣe wípé àgbọ́tẹ́lẹ̀ rárá o.
Kí wọ́n má jẹ́rú yín wọlé Nàìjíríà.
Allahu akbar.
Eléyìí tí ń wí yìí ń wí lérí orúkọ tèmi ṣé Muhammadu Rabi Abdulmalik.
Radiyallahu ta'ala anhu.
Àmín.
Tó bá wá lérí ẹ̀ kó mu wá sọ́dọ̀ ẹgbẹ́ ọ̀dọ̀ mi straight ni kó wá.
Hayakumullah. Adama Allah hayatakum.
Ṣùgbọ́n níbi tí gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí Nàìjíríà gbọ́dọ̀ ẹni tí bá ti ń kí wákàtí márààrún tí ò fi lékún tí ò fi dínkù, tó gbọ́ òkú ẹ̀sìn Ìsìlámù pé márùn ni kò lékún kò dínkù, ó gba Àlùkùránì gbọ́, ó gba Nábì gbọ́, gbogbo nǹkan yòókù tó bá kù ó di súnà nù. Lójú ayé ànábì gan náà gbogbo wọn ò ṣe bẹ́ẹ̀. Ìtí ẹnìkan fẹ́ lọ́dọ̀ aṣíwájú bí tí ṣe kọ́lá ẹnìkan fẹ́ àṣẹlẹ̀ torí pé ntàṣíwájú tí wọ́n ń ṣe ẹ̀ ṣe kó wá di pàǹpara ẹni. Anybody tó bá ti lè pa ẹni ẹni ẹ̀mí tó bá bọ́ lọ́wọ́ ẹnìkan ní mùsùlùmí tó jẹ́ mùsùlùmí yóò wá káǹtì fún.
Allahu akbar.
Adam Allahu hayatakum.
Amina amina.
Allahu akbar.
Lagos State la wà yìí, ibẹ̀ la ti ń ṣe wáàsí, tẹlifíṣàn wọn là ń lò. Wọn gbọ́dọ̀ jẹ́ kí gbogbo àwọn tí wọ́n ń dẹ́gbẹ́lẹ̀ tí wọ́n ń ṣe lọ́hùn àti gbogbo gbèrè kóńbi tí wọ́n rò pé yẹn lẹ àti bá fẹ́ bá tí bá fẹ́ ṣàbùrú sínú ìlú wọ́n èé gbé nù ìlú, inú igbó ni wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti wá di ńlá tákàrà yé tó mà.
Allahu akbar.
Erílẹ̀-èdè sì tóbi. Oore tí Ọlọ́run ṣe fún àwa tá a wà ní Èkó, pàájùlọ ní Sáùtù ń bí, òní wípé a ní igbó tí a lè rìn 100 kìlómítà ká tó rí ìlú. Ọlọ́run sì fi omi ó fi fún Èkó lágbára. Kò sí tí ó máa bọ̀ tí ò ní gbanú ọ̀sà kó gbanú òkun. Bọ́lá ń ṣe ṣètò London, Amẹ́ríkà ló ṣètò ìlú Èkó ń bí. Ẹni bá fẹ́ bá Amẹ́ríkà jagun, ó kọ́kọ́ lo wákàtí 15 lérí omi kó tó rí lẹ́lẹ̀ ní gbogbo ibi tí Amẹ́ríkà wà. Ó rọ àwọn ọlọ́run láti jáde kó lu wọn láti máa lọ tẹ̀dó sí àwọn ìlú míì, ṣùgbọ́n ìlú tí wọn ò ṣe é dé.
Allahu akbar.
Irú Ọlọ́run lọ́lọ́run dé Èkó, ṣùgbọ́n ká má ṣe overconfidence àbí ká má ṣe aláìmọ̀kan.
Allahu akbar.
Bá a ti wá wí náà lọ́wọ́ jẹ́ gbogbo ìlú tó wà ní sáùtù ń bí bẹ́ẹ̀nìkan bá ti bẹ̀rẹ̀ ẹ̀sìn tó rí pé léyìí ti yàtọ̀ fún tá à ń bá bọ̀. Ẹ̀yin lè mọ̀ nípa security, ẹ̀yin lè mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe àmì tẹ́ fi mọ̀ ibi tí wọ́n ti ń wá, ta làáfà wọn, ta là síwájú wọn, ta ni wọ́n fara tì, kí ni wọ́n gbé dání. Bá a bá ti ṣe yíhun, àwọn kan ní ló ń gé wọn lóko, wọn ló ń fúnra rẹ̀ léwu pé kìí soko ẹ̀.
Allahu akbar. Adam Allah hayatakum. Allahu akbar.
Mo fẹ́ lẹ́yìn ṣe wọ́tàdún majmu'un fún wáàsí yìí.
Bẹ́ẹ̀ni. Adam Allah hayatak.
Ó wá kúta nìkọ̀ọ̀kan wa.
Tọ́.
Ẹ̀sìn lọ́wọ́n ọba, ẹ jíṣẹ́ fún yẹn ní sùúrù. Ẹ má rò pé nìkan ò lè gbà mọ́. Mélòó mélòó lẹni títí ń kírun títí ń gbàwẹ̀ tó yí bírí tó padà di kèfèrí.
La ilaha illallah.
Kò tiẹ̀ bọ́ sí, kò bọ́ sí Christianity. Mélòó mélòó wa ni tó pé bàbá rẹ̀ ìyá rẹ̀ pásítọ̀ ni tó di ìmámù.
Allahu akbar.
Ẹ ti mọ̀ pé Ọlọ́run bá ní ń pín nǹkan. Eríire ó ti wà látẹlẹsẹ̀ kálukú tí ó ṣe.
Allahu akbar.
Yóò rìn débẹ̀ ni. Ọlọ́run pín eríire, ó fi kan sí ẹsẹ̀, ó fi kan sọ́wọ́.
Allahu akbar.
Ó fi kan sójú.
Allahu akbar.
Bẹ́ẹ̀ náà lè rí ibú, ó wà lọ́wọ́, ó wà lẹ́sẹ̀, ó wà lójú.
Allahu akbar.
A sì máa tó láṣẹ ìbí kò sí lọ́hùn. Nígbà tá a ti rí àwọn Ṣáínà Tí wọ́n ti ní over 1 billion mùsùlùmí.
Allahu akbar.
Nígbà tá a ti rí àwọn ọmọ ìpìlẹ̀ Amẹ́ríkà tí wọ́n ń di camp láì gbọ́ wá sí àfa kan tó pẹ́ Al-Kùránì ni wọ́n kà.
Allahu akbar.
Àwọn Amẹ́ríkà ti wá sọ àwọn tí ń para wọn di ọ̀dẹ̀ pé ń torí Ọlọ́run kọ́ ni, tó bá pẹ́ torí Ọlọ́run ní ìwé wọn làwa náà kà yìí, àkà alátòkè délẹ̀ kò sábúrú mbẹ́. Tí Amẹ́ríkà ń gbà, tí n bá ní kí n máa dárúkọ àwọn tó gbà l'Amẹ́ríkà fún yín, Facebook ó kàn yí i mọ́ ń lọ́wọ́ ni.
Allahu akbar.
Ní àwọn tí wọ́n ti gbà Ìsìlámù l'Amẹ́ríkà, táwọn ọmọ wọn ti gbà tó ti parí Kùránì, tí wọ́n ti há Kùránì láwọn ìpìlẹ̀ Amẹ́ríkà, bẹ́ẹ̀ ni ní London. Ní London, inú ọsibítù tó gbajúmọ̀ òní Queen Elizabeth hospital.
Allahu akbar.
Máa la sí lánìí bẹ́ẹ̀ nínú ẹ̀.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni gbogbo bíkíbi, bẹ́ẹ̀ wá ní ọ̀pọ̀lọpọ̀ ilé, ọ̀pọ̀lọpọ̀ àdúgbò l'Amẹ́ríkà láwọn tí wọ́n ti ka Alukurani ní tinú ti tatan rí pé àwọn tí ń para wọn yìí ọ̀dẹ̀ ni wọ́n.
Allahu akbar.
Ìsìlámù nǹkan mi ń bẹ lábẹ́ ẹ wá gbọ́ ọlọ́ni bisimilayi rahman rahim.
Yusabbihu lillahi ma fi samawati wa ma fil ardi.
Ọ̀rọ̀ yìí ti kọ́ àbùkù bá gbogbo èèyàn. Ṣe Ọlọ́run ọba ò lo kò ló mọ́ nìyí. Ọlọ́run ní wàhálà wo lẹ kóra yín sí? Gbogbo ntí ń bẹ ní sẹ́mà méjèèje àti ilẹ̀ẹ́lẹ̀ méjèèje, gbogbo ẹ̀ ní ń fọ̀ mí mọ́.
Allahu akbar.
Pẹ̀lú eríṣiríṣi ahọ́n tó jẹ́ pé èmi ni mo gbọ́, èmi mo mọ̀ á.
Allahu akbar.
Kò dẹ̀ sọ ní past tense, sí present continuous.
Hayakumullah. Yusabbihu lillahi ma fi samawati wa ma fil ardi.
Ọlọ́run ní gbogbo tí ń bẹ ní sẹ́mà méjèèje àti ilẹ̀ẹ́lẹ̀ méjèèje, gbogbo wọn ni ó máa fọ̀ mí mọ́. Tí babaláwo bá jòkó lẹ̀ tó bá lòun pe ifá, ifá ò máa pè é nírọ́, torí ifá ò mọ̀ nǹkan mí kọjá Ọlọ́run.
Allahu akbar.
Ifá ò ní ọ̀rọ̀ ń gbà pé bọ́ọ̀bà wọ ní èmi ò ní tẹ̀lé ọ.
Lakin la tafqahuna tasbiha.
Tí àwọn tí ń bomi bá, tí wọ́n bá jòkó lómi, tí wọ́n bá ń kí omi, tí wọ́n bá ń bọ omi, ọ̀sán fún wa pé ìwọlé lérí ibú kìí ṣe mi.
Allahu akbar.
Ọlọ́run ló wí bẹ́ẹ̀ yìí.
Allahu akbar. Yusabbihu lillahi ma fi samawati wa ma fil ardi.
Gbogbo tí ń bẹ ní sẹ́mà méjèèjì àti Ọlọ́run ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ lọ láéláé ni.
Allahu akbar.
Ìwọ náà ń bẹ nínú mọ́ nígbà tí wọ́n bá fún ọ lóko ọ lọ tó di mọ́.
Allahu akbar.
Oh. Adama Allahu hayatakum.
Amina, amina.
Tí bọ́lá ọmọ tó bu ayé kó tó lọ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ibi tí bá ti wá ń lo àwọn tẹ̀bù ẹ̀ẹ́dì ọ̀tọ̀ nìyí ń ó ṣe tàṣíṣì tó fẹ́ sọ̀rọ̀ lélẹ́rí nìyẹn.
Allah.
Ṣùgbọ́n ní jumla ti sùnmúlẹ̀ ẹ̀ gbogbo ti sẹ́mbà fúnra ara rẹ̀ Ọlọ́run ní sìn. Ìlẹ́lẹ̀ fúnra ara rẹ̀ Ọlọ́run ní sìn.
Allah.
Àwa táwa ń gbé bẹ́ẹ̀ kí là wa.
Allah.
Bẹ́ẹ̀ mi bá jáde tó bá jọ màdìjẹ́ náà yóò kọ́kọ́ lè júbà ní sánmà.
Allahu akbar.
Kó tó wá padà wá wọ náà tí ó bá wọ̀ tó bá jẹ́ni tí ó wọ̀ náà ni.
Allahu akbar.
Ẹ̀mí kò ẹ̀mí ò ní jáde. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o. Ọlọ́ni inna kitabal abrar lafi illiyina.
Wa ma adraka ma illiyun kitabun marqumun yashhaduhu al-muqarrabun.
Torí ẹnì kọ̀ọ̀kan yóò ti lọ rí, yóò ti bẹ́ẹ̀ mi rẹ̀ bá gẹ̀ẹ́rì ẹ̀mí rẹ̀ kọ̀ọ̀kan lọ wò pé nọ́mbà wo ni mo mú.
La ilaha illallah.
Ẹ̀mí ń jáde gbàm kí MD nù o, MD báńkì gbogbo àwọn ọlọ́pàá Nàìjíríà nù.
Allahu akbar.
Olówọlé lójókòó jẹ́ẹ́jẹ́ o.
Allahu akbar.
Ẹ̀gbọ́n tí mo wí yusufẹ́tì Àní ẹ̀mí jáde, ta ló fún nọ́mbà bíi ti ń lọ? Ẹ̀mí ti mọ ibi tó ń ti wá, yóò kọ́kọ́ padà síbẹ̀, yóò lọ wo nọ́mbà.
Ee.
La ilaha illallah.
A sì wá padà wá, a wá padà wá sí ibi polówó tó ti lọ.
La hawla wala quwwata.
A máa wá gbọ́n tí àwọn èèyàn ń sọ nípa àwọn.
Allah.
Àwọn ọmọ kékeré tí ìbá ti mọ̀ ọ̀rọ̀ sọ bókú bá kú, àwọn ọmọ ń rí. Àwọn rí wọn máa bá sọ̀rọ̀, wọn máa rẹ́rìn.
Allahu akbar.
Gbọ́dọ̀ rẹ bá jẹ́ ẹ̀rín.
Allahu akbar.
Tí bá sì ń sunkún, àwọn náà lè máa sunkún.
Allahu akbar.
Tẹ́ ẹ̀ ní máa ti ń pa wọ́n lẹ́kún.
Allahu akbar.